Èèyàn lé, èwo lẹ ṣe ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà ni mo bá yín. Gist tèmi, wọ́n ní Àǹtí Wahar, wọ́n ní wọ́n lọ sí apartment Mariam o, very very late in the night. Wọ́n ní Olórí Tèmítọ́pẹ́ dẹ̀ rí nígbà tó wọbẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọkùnrin kan tó ń dárúkọ Queen Naomi. Wọ́n ní in fact, Olórí Tèmítọ́pẹ́ gan ṣe fídíò pé bọ̀ wọ́n rí ìgbà tí Rónkẹ́ wọ inú apartment yẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ̀ ń gbọ́ mi, tẹ́ ń darapọ̀ mọ́ Mashola Gist TV, mo kí yín káàbọ̀ sórí ètò tòní. Orúkọ mi ni Mashola. Mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, ẹ subscribe o, so that tí n bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì mí, tẹ́ ń comment, tẹ́ ń share, Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé, mo dúpẹ́. Bí a ṣe mọ̀, Àǹtí Wahar, a ti ń sọ̀rọ̀ wọn ní ìsàn fún bíi ọjọ́ 3 nítorí pé kábíyèsí ti mọ irú ẹ̀dá tí wọ́n jẹ́, pé wọ́n fi ara pamọ́, wọ́n ń ṣe ibi ní kọ̀kọ̀, to the extent pé recently náà lọ bá kábíyèsí pé àwọn ò fẹ́ kó palace, àwọn fẹ́ máa tọ́jú àwọn àti Queen Naomi. Kábíyèsí ní àwọn congratulate wọn fún ìwà burúkú tán ní. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Wọ́n ní bí Olórí Rónkẹ́ ṣe wọ inú apartment Mariam, wọ́n ní Olórí Tèmítọ́pẹ́ record bó ṣe wọlé, nítorí pé ariwo ń jáde nínú yàrá Mariam, àwọn ọkùnrin dẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ní Olórí Tèmítọ́pẹ́ ní wọn ò ní ba ayọ̀ òun jẹ́ nínú palace. Bó ṣe gbé tó lọ sọ fún kábíyèsí nìyẹn wípé wọ́n ń try láti hook something o nípa coming back Queen Naomi. Wọn ò fẹ́ kí Queen Naomi wá sínú palace. Wọ́n ní bí kábíyèsí ṣe pè wọ́n nìyẹn. Wọ́n láwọn méjèèjì deny pé àwọn ò wá pọ̀ o, àwọn ò ṣe meeting o. Wọ́n ní bí Olórí Tèmítọ́pẹ́ ṣe gbé fídíò yẹn síta nìyẹn. Wọ́n ní wọn bá lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ní kábíyèsí bá ní ṣé àwọn ṣe mistake páwọn fẹ́ wọn ni, wípé irú ìgbésí ayé wo ni wọ́n ń gbé yìí, wípé ṣé ẹ̀ṣẹ̀ wà nínú pé àwọn fẹ́ àwọn olórí yìí ni, tó jẹ́ pé wọ́n ní àwọn lára, wọ́n ń fún àwọn ní wàhálà, wọn ò jẹ́ kí ọkàn àwọn balẹ̀, wípé kí ló dé, kí làwọn ṣe táwọn fi deserve gbogbo ìwà tí wọ́n ń wù sáwọn yìí, wípé irú desperate woman wo làwọn obìnrin yìí. Ẹ̀yin náà rántí wípé kò sí nǹkan tí Olórí Tèmítọ́pẹ́, Olórí Rónkẹ́ àti Mariam, kò sí nǹkan tí wọ́n ṣe tán nínú palace yẹn. Ẹ rántí ìgbà tí kábíyèsí ní kó lọ ṣe design sí chalet Queen Naomi, Yèyélúà chalet, tí wọ́n lọ change design mọ́ kábíyèsí lọ́wọ́. Gbogbo nǹkan tí kábíyèsí bá ṣe báyìí, wọ́n máa ṣe other side ni. Gbogbo nǹkan tí kábíyèsí bá ṣe báyìí, wọ́n máa ṣe other side ni. Kábíyèsí dẹ̀ ti rí gbogbo àṣírí wọn pátápátá. Gbogbo àṣírí wọn ló ti tú sí kábíyèsí lọ́wọ́. Ṣé gbogbo bí Mariam ṣe ń sọ oògùn sínú palace la fẹ́ sọ ni, àbí gbogbo bí Rónkẹ́ bó ṣe ń ṣe kùrùkẹrẹ, tó ń rìn kiri, tó ń rojọ́ kiri, ṣé òun la fẹ́ sọ ni? Wọ́n ní kábíyèsí sọ fún wọn pé tí wọn ò bá lọ jókòó ara wọn jẹ́, wípé ìgbésẹ̀ táwọn máa gbé, wọn ò ní like ẹ o. Ṣé ẹ máa tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kábíyèsí ti sanwó ilé? Àní ìsìn báyìí, wọ́n máa máa plan pé kán move out so that gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí á lè tán nílẹ̀. Àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ gan, a fẹ́ kí action kó ṣẹlẹ̀. Ṣó ti yé yín? So wọ́n ní bí àṣírí wọn ṣe tú nìyẹn o. Wọ́n ní kábíyèsí ní èèyàn burúkú ni Mariam àtolórí Rónkẹ́, wípé kò sí èèyàn kankan lára wọn, wọ́n kàn daṣọ èèyàn bóra ni. Wọ́n ní kábíyèsí sọ̀rọ̀ sí wọn gan. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa máa sunkún ẹ̀, ẹkún gbére náà máa ń sọ, ẹkún irọ́, ẹkún irọ́ náà máa ń sọ. Tó bá ti ṣe nǹkan tí ò dáa, especially Mariam, tí Mariam bá ti ṣe nǹkan tí ò dáa, ó máa máa sunkún, ó máa máa sunkún, ó máa máa sunkún. Ìyẹn ò tún ní kó má ṣe mí o.
Ìyẹn ò ní kó má ṣe mí o. A ti sọ tẹ́lẹ̀ wípé oríṣiríṣi nǹkan la máa ń bá lọ́wọ́ àǹtí wa R. Kò dẹ́ ń ṣẹ̀yìn ló yẹ kó máa bá nírú irú nǹkan báyìí. Mariam tó yẹ pé kábíyèsí ò trust rárá, lẹ́yìn ló ń bá plan láàrin òru, lẹ́ ló ń bá rojú, ẹ wá káwọn ọkùnrin, ẹ wá jọ ń pariwo. Ẹ́ tí ò bá ń ṣe pé olórí Rónkẹ́ ó smart, ṣó máa lè record wọn? Kò ní lè record wọn torí ó ti mọ̀ pé onírọ́ ni wọ́n. Ó ti mọ̀ pé wọ́n máa deny ni. Ìtorí ẹ̀ ló fi mú record yẹn, ló fi gbé síta. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ṣé ẹ rí reunion yìí, Ọlọ́run ti fi àṣẹ sí i. Ó máa ṣe é ṣe ní agbára Ọlọ́run. Ẹni tó bá ní kò ní ṣe é ṣe, òun àtọlọ́run lẹ́lẹ́jọ́ o. Òun àtọlọ́run lẹ́lẹ́jọ́. Because mi understand yín, mi mọ nǹkan tó ń ṣe. Ẹni tẹ́ ń lépa ẹ̀ kò ní yín lára, kò bá yín rojọ́, kò bá yín wàwáwí, kò bá yín jà. Nǹkan tó fẹ́ ni pé kí palace wà bó ń ṣe fi sí. Nígbà tí Queen Naomi wà ní palace, ẹ gbé palace náà, ẹ yọ wá ni. So kí wá di problem yín nìsín? Kí ni problem yín? Kí ni problem yín? Ẹ̀yin èèyàn lé, wọ́n ní kábíyèsí sọ fún wọn pé wọn ò ní like nǹkan tó máa ṣẹlẹ̀ o. Wọn ò ní like nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ rí pé kábíyèsí gan wọn kì í sọ̀rọ̀ wọn fún wọn mọ́? Tó rántí mọ irú èèyàn tán jẹ́. So Ọlọ́run Elédùmarè á máa expose yẹn ni. Gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe ń kọ̀rọ̀ báyìí, kedere báyìí ló máa máa hàn síta ní agbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn lé, gist tí mo gbọ́ ní tí mo ní kí n mú wá fún yín. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé, mo dúpẹ́. Please share this video, like and subscribe. God bless you all.